Bá mi gbọ́ ànlá fàkúrà ní bá mi gbọ́ ànlá fàṣálàtù bá mi gbọ́ ànlá ìkúrà ní bá mi gbọ́. Salamu alaikum.
Àdúrà orúkọ ẹlẹ́kùnrin wa.
Orúkọ mi ni Alhaja Mutiat Olórí Badmus, aka Bùnmi Alájẹ.
Àwọn iṣẹ́ hajj tó ti ń bẹ̀rẹ̀ báyìí nínú Islam, ẹ̀kọ́ wo ni irú ẹ̀kọ́ wo ni hajj kọ́ wa? Ẹ̀yìn iṣẹ́ olóore wo ló wà nínú hajj?
Iṣẹ́ tó pọ̀ ló wà nínú hajj, iṣẹ́ tó pọ̀. Bá tẹ̀ tí ń plan láti lọ, ó máa ń já sọ pé ẹ ti máa ráwọn àpẹẹrẹ pé lílọ yẹn ó máa dà, bíbọ̀ náà dẹ̀ tún máa dà. Hajj, ẹni tó bá ṣe hajj, ó máa rí wípé nǹkan tó da ní hajj. Kéèyàn ṣe hajj, nǹkan tó da ní. Ìgbà tẹ́mi lọ, mi ò regret pé mo lọ. Inú mi dùn. Gbogbo ẹ̀bẹ̀ tí mo dẹ̀ bẹ̀ nípa ní Kaaba àti sàárè ànábì, gbogbo ẹ̀ lọ́lọ́run ṣe fún mi. So màá advice gbogbo àwọn èèyàn, Ọlọ́run á fún wọn ní okun àti agbára, Ọlọ́run á fún wọn lówó táwọn náà máa fi lọ. Hajj dà ọ̀pọ̀lọpọ̀ tó dáa kéèyàn lọ.
Ìyàwó olùdásílẹ̀ iléeṣẹ́ Aliatic Travel and Tours ní sẹ́mínà tó ń ṣe lé ní, kí ni kókó ẹ̀ fáwọn tó lọ sí hajj?
Kókó ẹ̀ tó ń fi ṣe sẹ́mínà lẹ́nu láti lè jẹ́ kọ́mọ bọ́yẹn máa ṣe lọ́hùn, láti lè jẹ́ kọ́mọ bọ́yẹn máa, ẹlòmíì máa lọ, ó máa dára nù, wọ́n máa jí nǹkan ẹ̀. Sẹ́mínà tó ń ṣe lẹ́yìn, wọ́n fi ń kọ́ wọn bí wọ́n ṣe máa ṣe lọ́hùn. Òun ni sẹ́mínà tó ń ṣe lẹ́yìn.
Táwọn ní káwọn dáadáa ìgbà ojúmọ̀ ní tí ẹ bá á ní àbí gómìnà tó máa lọ Mẹ́kà tí ò ní kan yín, èyí ò ṣe yín ni.
Ẹ Náà kò ń ṣe gbogbo èèyàn ló máa ń wù kó lo eyín.
Ẹ kà á kú.
Aláàjì ọkọ mi, wọ́n ti lọ severally Aliatic, wọ́n ti lọ severally, wọn lo eyín, so kò ní mí nì.
So ẹ fi kọ́pì ọkọ yín àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀sìnmà, kò sí bẹ́ẹ̀ ṣe nímọ̀ nípa iṣẹ́ tọkùnrin yẹn bá ń ṣe.
Aliatic Travel and Tours, wọ́n kọ ticket, wọ́n ṣe hajj, wọ́n ṣe Jerusalem, wọ́n ṣe múra, so ṣẹ́ wọn ni.
Kí ló mú wọn yàtọ̀ láwọn yòókù?
Ah, nǹkan tó bá sọ fún yín, bẹ́ẹ̀ lẹ ṣe máa bá.
Ẹgbẹ́ bí wọ́n á kàjọ wà àjọ kan wá já wálẹ̀.
Aliatic, gbogbo èèyàn, àwọn Pàṣẹ, àwọn Shefiu, gbogbo wọn lọ ti bá wọn lọ, wọ́n dẹ̀ confirm it. It's very nice. You are welcome.
Àmàkù àṣeyẹ. Ètè ṣe lé ní kí ni lájọ orí ẹ̀ sà?
Ẹ ṣe bàbá tí ń sọ tẹ́lẹ̀ pé a máa ṣe seminar wa fún Hajj 2023. Alhamdulilayi, adájọ́ náà ọjọ́ dẹ̀ kò láyọ̀, so a ti ṣe seminar wa báyìí lẹ́ni tó jẹ́ 11th of June.
Azeez Nafisa Tóyìn.
Seminar àwọn èrò wa tó ń lọ sí Hajj òun la ṣe.
Azeez Nafisa Tóyìn.
Going forward, àwọn tí wọ́n ń lọ, kí ni ìmọ̀ràn yín fún wọn? Ẹ ti bá wọn sọ̀rọ̀ bí lẹ́nu, kí tún ni ìmọ̀ràn yín láfikún àtàlékún?
Ẹ mọ́ṣáláà, gẹ́gẹ́ bá ṣe sọ fún wọn ni pé important thing tẹ́mi máa ń tẹ̀lé fún wọn ni pé wọ́n máa wò pé báyìí ni mo ṣe jẹ́, wọ́n tẹ̀lé àṣẹ tí àti directions àwọn tó ń kó wọn lọ. Ẹjọ́ lọ sáǹsìn, so ibẹ̀ yẹn kì í ṣe ibi tí èèyàn máa ń ṣe àmọ̀jù. À ń lọ Amẹ́ríkà, à ń lọ London lọ́dọ̀ ọ̀, ibẹ̀ yẹn kò kọ́ nétò ká tẹ̀lé tó wọn. Ọlọ́run á lè gba àjò wọn náà ní ìbádà fún inshallah.
So taking off, ìgbà wo gan ni sà?
Ẹ mọ́ṣáláà, 14th of January of June, that is your Wednesday, the first batch máa lọ, second batch máa lọ ní on the 15th, then we have the third batch on the 16th of June, inshallah.
Atik, what makes it different from others?
Well, ẹ̀yin lè rí fúnra yín pé àwọn ètò tiwa, so we are always very organized. So níbí àti lọ́hùn, òun ló fi fà tó jẹ́ pé nígbà tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, àwọn tó bá wa lọ last year tó wà mí báyìí tí mo rí, ó kéré jù, at least they are more than 30.
Wọ́n tún fẹ́ lọ sí.
Wọ́n tún fẹ́ lọ sí, tó dẹ̀ tún kó àwọn èèyàn iléeṣẹ́ wa láti travel and
Kẹ́ni kan sọ fẹ́ lòmíì, kẹ́ni kan sọ fẹ́ lòmíì.
Tí ìyẹn ló ń ṣò pé à ń ṣe dáadáa. So tá a bá ṣe dáadáa, Yorùbá lè rí the balance from àwọn èèyàn.
Ẹ̀sà nípa owó kọ́, ó yẹ pé iléeṣẹ́ ní iléeṣẹ́ tó ní méjì ni tẹ̀lé ń project méjì tẹ́ ń protect ẹ̀. Gbogbo àmì ẹlòmíà fẹ́ lọ ní àwọn owó tó rọrùn láti sanwó díẹ̀ díẹ̀.
Ẹ yes na, ṣe mọ̀ pé installmental payment ara àwọn watchword tiwa ni. So a ní àwọn tó ń sanwó láti last year níbí báyìí, àwọn tó ti ń sanwó next year, àwọn tó ti ń sanwó lẹ́sìn wà báyìí sí. So it's allowed, you can be paying instrumentally. Bá dẹ̀ ti ń sanwó, a máa ń fún wọn ní receipt, so kò sí àríyànjiyàn nínú owó sísan lọ́dọ̀ wọn.
Àwọn mìíràn fẹ́ béèrè pé iléeṣẹ́ àlẹ́ àti ìgbìbọn ló wà agbọ́gbọ́n wà lọ́yìn ibìkan tẹ́lẹ̀, wọ́n ti kó ń bẹ ìbúná wá ń sìn.
Ẹ olúléeṣẹ́ wa wà ní nọ́mbà 75 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way ní ìlú Ìkẹjà ń bí báyìí. A dẹ̀ ní branches káàkiri, a ní l'Abẹ́òkúta, a ní Ìbàdàn, a ní Ìlọrin, a ní ní Adó Èkìtì, so káàkiri káàkiri bẹ́ẹ̀.
Ṣe máa ń bá àwọn èèyàn ra ticket bóyá wọ́n fẹ́ travel lọ US?
Yes na, nǹkan tí ara àwọn nǹkan tó yàtọ̀ nílé iṣẹ́ tiwa nìyẹn. So free flight travel management lára apá ara kan lára iléeṣẹ́ wa ni. So for travels, ẹni tó fẹ́ lọ America ni ó fẹ́ lọ London ni ó fẹ́ lọ anywhere in the world, free flight travel management ló máa láì àwọn náà ni Ọlọ́run fi ṣe aláṣẹ àti olùdarí iléeṣẹ́.
Nọ́mbà yín fáwọn ará ilé.
Nọ́mbà mi 08034
Ustaz Ọpẹ́yẹmí Ibrahim Akẹ́sìgá.
02, 09062449975 títí dé 82, 7576 títí dé 82, nọ́mbà iléeṣẹ́ àdàtì.
Salam. Alẹ́ àti kìíní máa bá lọ.
Mistura Ọlánìkẹ́.
Alẹ́ àti kìíní máa bá lọ. Tí n bá fẹ́ lọ Mẹ́kà àbí Umura. Alẹ́ àti kìíní máa bá lọ. Ẹ ká sọ ẹ̀ ara lé, ẹ káàárọ̀, ẹ kálẹ́. Orúkọ tèmi làlájà Kifaya Àjọkẹ́ Badmus. Tí gbogbo yín mọ̀ sí ẹni ayé ń fẹ́. A wà ń bí lẹ́ni fún seminar Hajj Aliatic Travel and Tours tí à ń ṣe ambassador fún. Ẹ bá ṣe máa ń ṣe lọ́dọọdún lélẹ̀ tí Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Kọ́lọ́ máa ń bọ̀ fún wa lọ́dún yìí náà. Kí ni ìwọ náà dúró dè? Umura tún wà lẹ́yìn hajj o. Hajj 2024 gan ti bẹ̀rẹ̀, bá a tún ṣe ń sọ iná ti bẹ̀rẹ̀ sí ní sanwó. Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe lè wọ ẹnì kọ̀ọ̀kan wa, inshallah bìkúdúrà sílá. Iléeṣẹ́ wa ò jìnnà, nọ́mbà 75 Awólọ́wọ̀ Way, Ìkẹjà, ibẹ̀ ni iléeṣẹ́ wa wà. À ń ṣe umura, à ń ṣe hajj. Gbogbo ìgbà tó bá dẹ̀ ti dọ́fíìsì wa, believe wípé àlọ́bọ̀ ni, inshallah.
Gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ Aliatic Travel and Tours, kí ló mú yàtọ̀ fáwọn yòókù?
Nǹkan tó mú wa yàtọ̀ ni pé àwa lóòótọ́, a kì í fẹ́ tan àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wò pé wo tá a bá dán gbogbo àjọ máa lọ fojú rí. Àwọn ò kì í fẹ́ ṣe bẹ́ẹ̀. Ihun tó bá máa ṣẹlẹ̀ lọ́hùn, ibi láti máa sọ fún yín, tó dẹ̀ jẹ́ pé tẹ bá dọ̀hùn bẹ́ẹ̀ náà lẹ ṣe máa bá, kò ní sí yàtọ̀ ńbẹ̀. A dẹ̀ kì í fẹ́ ni àwọn èèyàn wa lára. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wò pé wo instead ká fowó kún fún yín kẹ́ ẹ máa kùn yá wálé yín síbi tó jìnnà. Àwọn ò kì í ṣe tiwa bẹ́ẹ̀. A máa ń wo confidence àwọn èèyàn wa náà pé tá a bá fi wọ́n sí tòsí, ó máa fi lè mú ìpolówó wá fáwa náà. Kò nídìí ká polówó mọ́. Àwọn tó ti lọ ló máa sọ fáwọn tí ò ti lọ pé àwọn yẹn ilé wọn ò kí ń jìnnà. Nítorí ẹ̀ la tó fi jẹ́ pé a máa ń wà plain. A dẹ̀ máa ń fẹ́ káwọn èèyàn wa kán play along pẹ̀lú wa. Ohun tá a bá sọ, òun náà ni kí ẹ máa bá wa tẹ̀lé, insha Allah bí kúndínlá ti láì.
Ẹ ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.